Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lénìí, a dúpẹ́ fún Ọlọ́run fún àkókò yìí. Kí n tó mọ̀ tẹ̀síwájú, mo ní Alhamdulillah pé embargo tí wọ́n gbélé Nàìjíríà àti some other countries lórí maybe Omicron àbí COVID whatever, wọ́n ti lift ẹ̀ or about to be lifted. So ẹ̀yin tí bá fẹ́ lọ Mecca, Medina àbí Umrah, ẹ jọ̀ọ́, ẹ kàn sí iléeṣẹ́ Arahuf Travels and Tours, iléeṣẹ́ Arahuf Travels and Tours, lórí nọ́mbà tẹ́ máa máa rí nsàlẹ̀. Nọ́mbà èmi On Point by Two kọ́ nìyẹn, ẹ má ṣe mistake. Ẹ̀yin tẹ́ bá fẹ́ travel lọ Mecca, Medina, Umrah, ẹ pè iléeṣẹ́ Arahuf Travels and Tours tẹ́ máa máa rí nọ́mbà wọn nísàlẹ̀. Ṣó yé yín? Nọ́mbà èmi On Point by Two, perhaps mo lè rántí kọ sí òkè. So a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé at least embargo wọ́n ti lift ẹ̀. Alhamdulillahi rabbil alamin. Program mi is for Christians àti Mùsùlùmí. Ṣó yé yín? Ẹ̀yin Kristẹni tẹ́ bá rí mi tí mo dress báyìí, ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe pààyà. This is just my way of dressing. Bẹ́ẹ̀ bá pàdé mi ní gbòòrò again again, tẹ́ bá pàdé mi ní gbòòrò anytime, this is just my way of dressing. Ṣó yé yín? Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Èmi open hand ni mí. Christian máa jẹ nínú program yìí, Mùsùlùmí máa jẹ nínú program yìí, because èmi mọ̀ pé Ọlọ́run ló dá gbogbo wa. Ọlọ́run ló dá gbogbo wa. Ṣó yé yín bẹ́yẹn? Who am I tí màá sọ wípé ti tèèyàn kan báwo? Mo fẹ́ kẹ́ gbogbo everybody jòrè ọ̀fẹ́ ń bẹ̀. Kẹ́ Mùsùlùmí, Kristẹni, married people. So ìyájọ́ olólùfẹ́ la wà, celebration galore la wà ló ní ọ̀tẹ̀ yìí. Mo ti ní tí ọkọ àti ìyàwó, àwọn licensed lovers. Mo dẹ̀ ń sọ̀rọ̀ ice cream àti strawberry. Ó ní nǹkan tá a fẹ́ fi ṣe. Ọkọ àti ìyàwó ni mò ń kọ́. Èmi ò fẹ́ hypocrite. Ẹ̀yin hypocrite lẹ́mọ̀ fi aṣọ bo nǹkan, lẹ́mọ̀ parọ́ fúnra yín. Nǹkan tó fà á tí marriage fi boring nìyẹn. Nǹkan tó fà á tá a fi ní divorce nìyẹn. Nǹkan tó fà á tẹ̀ fi gbádùn ìyàwó yín nìyẹn. Ṣó yé yín? Ọkọ àti ìyàwó. Ṣó yé yín? Ọkọ àti ìyàwó. Tí wọ́n bá sọ fún àwọn ọmọdé yẹn pé ó máa ní license, ó máa ní limit, pé ìwọ àti ìyàwó rẹ o, ìbáṣe yín o, ó máa ní limit, àwọn kan ò ní marry. Àwọn kan ò ní marry. So ẹ jẹ́ kí ọkọ àti ìyàwó, in as much as ẹ offend Ọlọ́run, a ti sọ wípé èyí tọ́lọ́run fẹ́, èyí tọ́lọ́run ò fẹ́, tó jẹ́ pé enjoyment wà tọkọ rẹ ni, tí ò kí ń ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ yé ṣe hypocrite. Ẹ jẹ́ káwọn ọmọ kékeré kí wọ́n ní interest láti marry. Ẹ jẹ́ kí wọ́n ní interest láti marry. So ìyájọ́ olólùfẹ́ la wà. Mo dẹ̀ fẹ́ gbé lọ sí high level. Mi ì fẹ́ kó boring lémi àtọkọ mi. Mo ní a fẹ́ change level. Ṣé ẹ rí, ẹ̀yin tẹ́ ẹ bá lówó àti lọ sí ilé ìtura tó gbáskí, no problem. Bẹ́ẹ̀ èmi àtọkọ mi, ó ti promise mi pé òun change venue fún mi. Èmi náà wá fẹ́ promise ẹ̀ pé màá ra ice cream àti strawberry dání. So ice cream àti strawberry yẹn, mo fẹ́ blend ẹ̀ papọ̀ ni, so that ó máa wá ta lẹ́nu ṣẹ́ríṣẹ́rí. Ó máa ní aroma strawberry. Ṣẹ́rí strawberry yẹn, ó ní lot of advantage again. Ó ní lot of advantage láàárín ọkọ àti ìyàwó. Aroma yẹn, tí wọ́n bá ń gbọ́ scent ẹ̀, aroma strawberry yẹn, ẹ wò, libido ńlá ni. Ó máa ń, yes, libido fún ọkọ àti ìyàwó ni. So tí èèyàn bá ń gbọ́ scent yẹn, ìyẹn á fẹ́ ṣe, ìyẹn á fẹ́ jẹ, ìyẹn á fẹ́ la, ìyẹn á fẹ́ taste. Ṣó yé yín? Ìyẹn á fẹ́ taste pé, ah, kíni ló ń gbá sí báyìí, jẹ́ ní taste ẹ̀. So màá wá blend ice cream yẹn pẹ̀lú already mo ti blend tèmi already. Mo ti blend tèmi already. So ẹ má worry, mo sọ pé tó bá wu Ọlọ́run, màá wá show yín ní fẹ́rẹ́fẹ́rẹ́ bẹ́ẹ̀. So kò sí nǹkan méjì tí a fẹ́ fi ṣe. Kò sí nǹkan méjì, a fẹ́ fi ṣeré ìfẹ́ ni. A fẹ́ fi gbáskí ni. A fẹ́ fi lá ni. A fẹ́ fi dó ni. Ọkọ àti ìyàwó lèmi On Point by Two kọ́ ṣe gbọ́ ni à ń kọ́. Ṣé ẹ rí ice cream yẹn? Tí a bá ti blend ẹ̀ tán, ìwọ tó bá rí ice cream, ó lè jẹ́ yogurt, blend ẹ̀ papọ̀, àbí kó wá ice cream àbí yogurt tó ní strawberry. So tí òórùn yẹn conk ni o. Àwọn tó máa ń ṣe yẹn, òórùn yẹn máa ń ṣe díẹ̀díẹ̀ ni. So èmi ti blend tèmi mọ́ tó jẹ́ pé ó tí wọ́n máa fi gbé wá fi hàn yín.
Tí wọ́n máa fi gbé wá, máa gbé wá fi hàn yín, ẹ̀yin gan, ẹ fẹ́ lè máa gbóòórùn ẹ̀ láti bíbá, ẹ fẹ́ lè máa gbóòórùn ẹ̀ láti bíbá. So òórùn aroma strawberry is very, òórùn ẹ̀ dà gan, libido ni. Nítorí ẹ̀ mo fi choose láti lò ó. Ẹ̀yin náà dẹ̀ wá mọ́ ice cream, ṣe mọ̀ kó máa ń dùn. So ice cream yẹn, màá wá rọra lace ẹ̀. Ẹ mọ̀ bí tí mo fẹ́ lace ẹ̀ sí? Kò sí nǹkan méjì, mo fẹ́ lace ẹ̀ lórí. Ó yẹ kó ti yé yín, gbò lákọ ti tèmi ni. Màá wá là. Oh, àlà so yé yín. So bá ṣe ṣe nìyẹn. Àti bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí n yan fún yín, ẹ má jẹ́ kí n yan fún yín. Wọn so ẹ̀yin náà, mo ti já yín sí, mo ti já yín sí lọ́kọ àti ìyàwó, so that after this night, night yìí ó máa wà, this Valentine night, ní ìsọpẹ́lẹ̀ ní oníjọ́ Valentine night yẹn, ó máa wà memorable. I look forward to doing more and more and more and more of it. Ó máa máa fa ọkọ àti ìyàwó mọ́ra. Tí wọ́n bá ti rántí aroma yẹn, ó máa máa fa ẹ̀yin méjèèjì, ẹ máa máa fà yín síra yín. Dẹ́ máa ṣe pẹ̀lú ìfẹ́ tọkàntọkàn. Ṣó yé yín? A máa ṣe pẹ̀lú ìfẹ́ tọkàntọkàn. So mo ti gba permission ọkọ ti tèmi, ó sì sọ pé yes, ó wà okay. So ìwọ náà mọ̀ dáadé ṣe, béèrè lọ́wọ́ ọkọ rẹ àbí ìyàwó ẹ pé tá a bá introduce ẹ̀ báyìí ńkọ́, ká tẹ̀ fi try ẹ̀ wò. Ẹ wà lace ẹ̀, ẹ ra lace ẹ̀. Yes, ó lè lace ẹ̀ lórí tọkọ ẹ̀, ọkọ náà lè lace ẹ̀ lórí tìyàwó ẹ̀. Ẹ wà là láti ibẹ̀ lọ. Ó tutù ni, ó bá tutù, ó tutù wọrí ni. Ó wá ṣe nẹ̀mẹ̀nẹ̀mẹ̀, ó wá ṣe ròdòròdò, ẹlẹ́rìí bí ó ṣe, ó wá wọ̀ wẹ̀. Well, that is what it, so that is the kọ́tà fẹ́ fi ice cream àti strawberry or yogurt or strawberry ṣe. So the next program ó ní bá a ṣe celebrate. Ṣó yé yín? Bá a ṣe celebrate. Bẹ́ẹ̀ mi ṣe, èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe celebrate o. Bẹ́ẹ̀ mi ò ṣe celebrate, ó lè wu Ọlọ́run kí n wá share pẹ̀lú yín. So ẹ má gbàgbé iléeṣẹ́ Arahuf Travels and Tours tí mo máa kọ nọ́mbà ẹ̀. Dẹ́ ẹ̀yin ọkọ àti ìyàwó tí ọkàn yín ti gbẹ, ọkọ ara rẹ̀ ò lè mọ́mọ́ tán rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ oògùn tẹ́ ń lò ó ti pa action yín. Ẹ wá, ẹ jẹ́ a ginger rẹ̀ up pẹ̀lú herbal. Kíní kan bá a kú ìṣe ò tán, nítorí tá a bá kú là á sinmi. Àwọn kan gan ò lè sinmi tí wọ́n bá kú torí iṣẹ́ burúkú tó ń ṣe lọ́jà ayé. Àwọn ò ṣe iṣẹ́ burúkú, iṣẹ́ àlùbáríkà la ṣe tí ọkọ àti ìyàwó tí wọ́n fi wà pọ̀ mọ́ra wọn. Ṣó yé yín? So ẹ kàn sí mi on point by two. Ẹ jẹ́ ká tábà fún yín. Kára yín náà, kára yín náà tó shrink yẹn kó náà, tó kéré yẹn kó yọ síta, ó gbẹ ni kó tutù, ó tutù ni kó gbẹ, ó fún ni kó fẹ̀, kó fẹ̀ ni kó fún. Whatever, whatever. Infections, Ọlọ́run ò fẹ́. Infection bá ń pọ̀ ọmọkùnrin àbí ọmọbìnrin, ó máa ń dènà ẹsẹ̀ ni. Ẹ kàn sí mi on point by two. Gbígbàdúrà ni agbára Ọlọ́run ká. Agbára Ọlọ́run ṣe kí ni? Agbára Ọlọ́run ká. This is on point by two. Using my words for others. Mi ò fẹ́ hypocrites. Mi ò fẹ́ hypocrites. Bye for now.